Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Jẹ́ pé mo ti ṣiṣẹ́ tó ojú mi dàbí kéèyàn tẹ̀gbẹ́ mọ́lẹ̀ yẹn. Ẹ mọ̀ pé kéèyàn tẹ̀gbẹ́ mọ́lẹ̀, bójú mi ṣe rí nìyẹn. Bí mo ṣe rí gbàgbé wèrè, mo sì máa rí tèmi jágbà. Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. You understand? Bí bọ̀dà Àdìsá mi ò yẹ láì kọ́kọ́ mi tá a máa ń ṣe aláìkára wa yẹn, kí bọ̀dà Àdìsá wá lọ gbóbìnrin kan ní ìsìn, Ọlọ́run má jò ṣẹlẹ̀ sí mi, but kó ló kó wá ṣẹlẹ̀. You understand? Kó wá ṣẹlẹ̀, ká wá àsùn, kó wá àbádàn mi, ká àsùn bẹ́ẹ̀. Mo fi Kristi búra, mi ì lè torí ẹ̀ pokùnso, mi ì dẹ̀ lè torí ẹ̀ rù. Èmi ò ní torí ọkùnrin kan rù láyé mi, mi ì dẹ̀ lè torí ọkùnrin kan ronú. Ọlọ́run má jẹ́ kí n ṣorí burúkú tí Jésù máa fi dé. Tí n bá màá tún lọ fáìn sí ni, màá tún lọ túnra mi ṣe bí mo ṣe, màá tún tún ara mi ṣe, màá tún pákéjì ara mi gidi. Ó máa pákéjì ara ẹ̀ ni débi tó yẹ pé wọn náà máa rí àwọn tiẹ̀. Àwọn òwe kan tó máa ń pa náà ní boko lé òbáráyè àìrojú àìráyè, Ọlọ́run má gbé boko ta. Ìwọ náà wàá máa gbádùn ara ẹ̀. Wà á tirẹ́ nìkan tẹ́yìn jọ máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, tẹ́yìn jọ máa ṣẹ́ṣẹ́ ń gé ara yín, wọ́n máa ṣẹ́ṣẹ́ ń gé ara yín, kò sí wàhálà níbì kan. Kò sẹ́ni tí ò lè rí tí ẹ̀gá gbà, àfi tá a bá ń ṣakọ, àfi tá a bá ń parọ́ fúnra wa. Bí mo ṣe járúgbó yìí, tójú mi ò ṣe é wò yìí, mo fi ìṣeré o, wàláì mo fọlọ́run búra, kò sọkùnrin tó lè fi mí ṣakọ. Tó o bá lè líìfù pé kò sọkùnrin tó lè fi ẹ́ ṣakọ, lọ wá iṣẹ́ kúṣẹ́ kó lọ máa ṣiṣẹ́ ara ẹ̀. You understand? Kó lọ máa ẹ gbàgbé lọ́ọ̀fù Olúbàdàn Asia, ẹ lọ fún Olúbàdàn Asia, ẹ tún sọ kí lẹ̀ ń sọ fún mi? Ẹni mama don't blame her, love is powerful. Ta ló ní lọ́ọ̀fù sọnù? Òkè ní ìsìn, nígbà tó ti pokùnso, tó ti kú ní ìsìn, ta ló fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ̀? Òkè bọ́ì bọ̀bọ̀ tó lọ yẹn ní ìsìn, bọ̀dà tó lọ yẹn ní bó ṣe lọ yẹn ní ìsìn, bọ̀dà yẹn ò wà ní, ó ti lọ́lẹ̀, ó ti bóbìnrin mi lọ. Ẹni tí wọ́n fúnra rẹ̀ mọ̀ pé ó ti bá obìnrin mi lọ. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń lọ́ọ̀fù sójú brain yín nù, ẹ wá lọ́ọ̀fù pé ẹ wá lọ́ọ̀fù débi brain pé wo lọ ra sniper tó mọ̀ ìkíní, sniper tó mú yẹ o máa kú ni. Fún ta ni? Fún ta ni? Ó return sí first wife ẹ, ó return. Adekoya, you mean that the man might not return to home world? He might not return to the first wife. Ó tiẹ̀ ti jólò bí obìnrin mi ló bá lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹ́ obìnrin, ọkùnrin tó ń pààrọ̀ obìnrin, tó ń pààrọ̀ obìnrin bí ẹni paṣọ, tó ń pààrọ̀ obìnrin bí ẹni tó ń ṣe ìjà aṣọ oṣù. Irú àwọn ọkùnrin náà lẹ wá sọ́dọ̀ ọkùnrin pàtàkì pàtàkì. Ọkùnrin tó yẹ pé ẹ máa sọ, ẹ máa ṣe bí àgbẹ̀kọ́ ni. Ẹ mọ tó ń pè lágbèkọ́ ni. Ẹ mọ ráàkì tá máa ń lò láyé àtijọ́. Àwọn ìyá bàbá mi wá múra aṣọ àgbẹ̀kọ́ yẹn báyìí, ọrùn tì ní báyìí ló máa ní báyìí, ọwọ́ wá ti wá fi kọ́, bá máa fi kọ́ ni, wá kàn fi kọ́ ni. Ó máa forú ọkùnrin bẹ́ẹ̀ yẹn kọ́ ni. Ìwọ lọ jẹ́ number one, ló jẹ́ number three àbí four lé ọkùnrin. Ó wá lóore ọkùnrin kan tó dúró mọ̀ ẹ́ pé ó tún sì ń lọ, máa tún lọ bẹ́ẹ̀ lòmí. Ìwọ wá sọ di ẹ ó lọ pokùnso nítorí ọkùnrin. Ẹ̀yin obìnrin ẹgbẹ́ mi, ẹ̀yin ìtẹ́ ẹ̀tọ́ mi àti ìtẹ́ ẹ̀tọ́ mi lọ́jọ́ orí, ìròyìn rere tí mo fẹ́ mú wá fún yín lákòókò tàwa 2025, tó o bá rí ọkọ ìyá aláṣàbí, ìyá àṣàbí, mo kí yín, ìyá àṣàbí tèmi láti Cairo. Cairo kọ́ lẹ́wà yẹn, láì Cairo lẹ́wà, ìyá àṣàbí, láì Cairo lẹ́wà, ìyá àṣàbí, mo kí yín o jàre. Ṣé nǹkan tí mo sọ ẹ yé yín? Ìwọ fúnra rẹ, ó máa túnra ẹ ṣe ní tó máa túnra ẹ ṣe, ó máa pákéjì ara ẹ délẹ̀. Wàá tó pa wàá pokùnso nítorí ọkùnrin, wàá mú sniper. Mo fi Ọlọ́run búra, téèyàn bá gbé sniper síbi ní ibi tí mo bá gbé wà, bá a ṣe máa ń lo sniper tá a máa fi ń pa agbá, pa ikú, pa nǹkan kan yẹn. Saudi Arabia, ok, mo kí yín o jàre. Àwọn èèyàn pàtàkì pàtàkì tí a sọ ṣe bẹ́ẹ̀ nìyẹn. You understand? Téèyàn bá gbé sniper sí, máa ranjú ni. A ní èmi ò fẹ́ kú, ta ló fẹ́ kú? Kò sí kú. Èmi máa pariwo ni pé láti bo síbo mi dé ayọ̀, mo kí yín o jàre. Bá wà máa pariwo ni sniper láti bo síbo. Ah, Ẹni bá máa kú ló máa mu sniper. Ó wá lọ ra sniper, ó wá mú. Ṣé ọkùnrin yẹn tó ti ní kọkùnrin yẹn wá bá ẹnu kòtò? Kò lè wá bá ẹnu kòtò. Ìwọ ni kú yú lọ́rùn, ìwọ láyé ti sú. Ah, ìwọ tó yẹ pé ṣe ló kó o pákéjì ara ẹ dáadáa, kó o pákéjì díẹ̀, kó o lọ wá àwọn ohun táwa fi ń gbé ọyàn tó fi ń dàbí ìgbà tó yẹ pé ọyàn wájú bó ṣe wà yìí lọ, wà tún tún gbé dáadáa ọyàn yẹn, wà má wà, wà lọ jáná sóbì. Bó o bá dúdú bá wà á lọ lo cream tó máa jẹ́ kí dúdú ẹ kó o máa dán pàlà. Ó máa dán pàlà ni, ó máa dán pàlà ni. Lẹ́yìn ìgbà wà túṣe, wà túra ẹ ṣe, wà tẹra mọ́ṣẹ́, wà máa ṣiṣẹ́. Ọkùnrin lọkùnrin ó lọ pokùnso. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bọ̀dá mi, ẹ̀yin sísítà mi, èmi sọ kinní kan fún yín, bókó ilé òbára ya èròjà ìráyè Ọlọ́run má gbé bókó ta o. Ẹ má wo sáìdì ọkùnrin yẹn mọ́, ẹ ti sáìdì ẹ ní. Ọkùnrin máa fún ẹ ní depression nínú ilé wa, wá sọ débi tẹ́ pé o fẹ́ lọ pokùnso, o fẹ́ lọ para ẹni torí ìta ni, torí ìta ni. Okó tẹ̀yìn sọ pé àbá pé èkíní okó tí wọ́n tí ìwọ tó jẹ́ pé obìnrin tó jẹ́ pé ọkùnrin kọ ẹ̀lẹ́ tí ò fẹ́, tó o bá rí ọkùnrin mi tó bá pákéjì ayé ẹ̀, tọkùnrin mi bá pákéjì ayé ẹ̀, ibi ẹni tó sọ ẹnu gan á máa wò ẹ́ ní pé kí ni mo sọnù yìí. Likewise, obìnrin tó sọkọ nù, tí obìnrin mi bá pákéjì ayé ọkùnrin mi, tóbìnrin mi sọnù, obìnrin mi tẹ́lẹ̀ mi ò tí ò mọ iye ọkọ yìí. Tí n bá sọ fún yín kíní kan bí mo ṣe wà yìí, bí bọ̀dà àdìsá, àní bọ̀dà àdìsá bó ṣe wà yẹn, mo fi Ọlọ́run búra, kò sẹ́ni lè bà mí fẹ́. Èmi ni mo mọ bó ṣe wà yẹn, mo mọ, kò sẹ́ni mọ kọ́kọ́rọ́ ẹ̀. Bọ̀dà àdìsá kò sí mi tí ì rí, ó bá ti yan àlè, ó máa wálé tó ogun gan. Mo fi Kristi búra, mo fi Ọlọ́run búra, ó máa wálé, ó máa wálé. Èwo ni kinní nígbà tẹ́ bá wá lọ, wá lọ wá ṣe ẹ mọlá, my sister ọ̀nà bómi ọ̀nà dẹ́kọ̀, only Holy Ghost know her state of mind. She may have mental health. Ẹ má tún wá jẹ́ ká mental health wá tún yàtọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ mental health, wọ́n lè fi mental kún tó bá ń ṣe èèyàn. Bẹ́ẹ̀ bá ti lórogún, ẹ mọ̀ pé ní olórogún ọgbà wèrè ni. Èmi báyìí, ẹlòmíì tó bá wà ní olórogún, ó ní mọ̀, wọ́n á fi wèrè kún ní gángangan àbáwò wọ́n ń ṣe bó lórogún ni. Ó possible o, ká má gbẹ̀ṣẹ̀ níbi yẹn o. Ṣùgbọ́n níbi tí ò bá ti sí wèrè, ìwọ tí ọpọlọ ẹ sì ń ṣiṣẹ́ dáadáa tí ò sí wèrè ń bẹ̀, bó bá lọ pokùnso nítorí ọkùnrin kan, wà láyé láyé àṣàyé. Ọkọ ẹ ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ náà, ó lè jẹ́ best friend ẹ̀ gan ló máa lọ fẹ́, kó jẹ́ kórí ẹ pé má lọ pokùnso nítorí any man. Ọkùnrin kún títí, ọkùnrin kún gbòòrò rẹpẹtẹ. In fact, ní statistic, ní nǹkan tí àwọn èèyàn kà ní census tí wọ́n kà, ọkùnrin sì pọ̀ ju obìnrin lọ. Ọlọ́run, ọkùnrin sì pọ̀ ju obìnrin lọ. Àwa là lọ wá level wa. Ẹlòmíì ló ń wó lówó. Mo ti láti rí títì ní ìsìn, mo ti rí everybody, àwọn èèyàn fẹ́ dọkọ ya, everybody ló fẹ́ dìyàwó ọkọ ya. Ẹ jẹ́ ń gbómi gbóná mi sínú mu nígbè. Kọ́ọ̀pù náà ni máa ń lò tó máa ń wọ, tó máa ń jẹ́ kí nìyẹn. Kọ́ọ̀pù ni wọ́n ṣe fún mi ni. Báwo mi gbóná sí, àwa yọjú mi jáde. Ayọ̀ stop ṣe bẹ́ẹ̀ síta. Kọ́ọ̀pù mi ní ẹ̀rí. Ẹ mú ṣe rí pẹ̀mupẹ̀mu ya bọ̀dá àdìsá. Wọ́n ṣe fún mi ni. Ó dàbí pélé ni màámi ṣe fún mi. Màámi Nurat Jimoh. Ẹ ẹ̀yin tẹ́lẹ̀ má pokùnso. Ohun tó máa jẹ́ àkọ́kọ́, ohun tí ò ní fà kéèyàn pokùnso, nǹkan àkọ́kọ́ tó bá ti níṣẹ́ ẹ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kejì, you have to move, kó máa ṣeré. You free your mind, you free yourself. Máa bá àwọn èèyàn ṣeré, máa bá àwọn èèyàn. Nàìjíríà tá a wà yìí, òde pọ̀ gan, òde pọ̀, òde pọ̀. Lánàá lánàá ní ọ̀dọ̀ ládùúgbò wa, ìbọn ṣe ní kinní kan ṣẹlẹ̀ tán, ní kinní kan ṣẹlẹ̀ sí speaker wa.
Ìyàwó speaker wa, last wife wọn níwájú ṣọ́ọ̀bù àbáláì, wọ́n ṣe party ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ lánàá. Bóyá àwọn mọ̀ pé nǹkan kan máa ṣẹlẹ̀, wọ́n ti dáná party o. Àwọn èèyàn lọ́bẹ̀ lọ jẹun lọ káàkiri, kó o máa lọ wábi tán ti ń jó tó máa máa ṣe fàájì ẹ̀, múra kó o jó, kó o jó, wàláì kó o máa jó. Tí ọkọ ìjọ tí ọkọ mi bá sọ pé òun lọ ṣe fàájì, bóyá bíi Sunday tí mo wà nílé, tí mo ní tó yẹ ká máa ṣeré lé, tó lóun jáde o, bá níbo ní lọ́ba ní à àwọn ní mítìn kan àwọn òkè ẹ máa tí máa ṣe ẹgbẹ́ bọ̀dà Àdìsá ti jáde bẹ́ẹ̀, káyà na ẹsẹ̀ mi báyìí, ọmọ fún mi ní wine, àfi red wine sẹ́gbẹ́ mi. Yes, tó bá jẹ́ ẹja barbecue ni máa lò, máa fi sẹ́gbẹ́ mi. Irú èní ìsìn bóyá dé látàpàrà báyìí, bó kọ̀ sáyé wọ ṣọ́ọ̀bù, ó kí ẹkú iṣẹ́ ìkọ́ra yóò mo fẹ́ sáré ọ̀rẹ́ wọn ṣe bẹ́ẹ̀ délé báńkì ó kí yóò jàre. Daddy David, Daddy David ní Dublin, mo kí happy birthday, long life and prosperity, ẹ̀ṣọ́ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Daddy David, Nàìjíríà náà ti máa ń ṣe birthday wọn, birthday wọn ò bá wọn ní Dublin rí, Nàìjíríà náà ti máa ṣe. Ọkọ mi ti wà ń bẹ̀ lọ́rọ̀ kan, ọkọ mi ti lọ ṣe birthday, wọ́n máa ṣe fàájì wọn, wọ́n ti mọ̀ pé lọ ṣe birthday. Mu ní ace ẹ̀yọ́ mọ́ lórúkọ ẹ̀, bá mi get barbecue, mo ti ra barbecue tí máa jẹ, bá ń gbẹ́ja mi kan rí kọ́ rí ní ìṣeré, mo ti ra barbecue, bá ń gbé ẹja yẹn fi sínú tray kan ilé mo ti ń lọ jẹ. Mo ṣe máa nà ọ̀sẹ̀ bí ó bá yẹ para mi tí ó yà ní omi gbóná máa mu sí lápára mi yá ni. Red wine ni máa gbé sẹ́gbẹ̀ẹ́ àbí kí n gbé Smirnoff sí, màá máa mú màmá mi ẹsẹ̀ mi báyìí, bá máa fi mu Smirnoff kòkòkò méjì yẹn, ojú mi mò ń lọ sùn nìyẹn, kó kàn mi. Bàbá dé, ó ti sùn alva alva no barbecue tèmi nìkan máa jẹ rè tómi ní lè jẹ́ tán o. Ó ti jẹ́ barbecue, mo ti gbádùn ara mi. You make yourself happy. Ó yá, ẹ bá mi pack ẹ̀, mò ń gbé iná lé ni. Lẹ́yìn yẹn, má ní nǹkan tó ń pè ní ìrònú, má ní àfóònù ẹ̀ gbé ọkọ̀ àní mi mọ, èmi ò ní BP, èmi ò ní BP, mi ò ní BP. Bí mo ṣe wà, tí n bá máa sùn, mo ti sùn lọ dárí. Nísìnyí mo pẹ́ kí n tó sùn, bóyá bíi tí n bá máa post ọjà, ó máa wọ bí 11 ní. Kò sí nǹkan tí mo lè máa ṣe tẹ́ ẹ̀ bá ti rí mi tí n bá post ọjà. Mo fi Ọlọ́run búra, mo dá customer lóhùn, mi ò ráyè. Tí n bá dẹ̀ ti ṣe yẹn tán báyìí, pẹ́m, mo ti lọ sùn. Mo pẹ́ ju after 10 mo ti sùn. Tí n bá máa ń jí, bá fi after 10, ìjọ tí n bá máa jí tó bá máa yá mi, máa jí ní tó 7. Tí n bá jí lórí lọ́tọ̀, tí n bá ti ń bọ́ sílẹ̀ bẹ́ẹ̀dì báyìí, bí ìmọ̀ o, bóyá mo ríran dé tọ́lẹ̀tì o, bóyá mi ò ríran o, bóyá kíní o, n bá ti tọ̀tọ̀ báyìí, má gorí bẹ́ẹ̀dì yẹn báyìí, mo tún ti sùn lọ gbà yìí. Ọkọ mi máa ní òun ò mọ orú ẹ̀dá tiẹ̀, ìwà kàn sùn tiẹ̀ bó ti sùn, èmi ò ní ṣòro, mi ò mọ nǹkan kan. Tó bá dijọ́ mi bá lè sùn báyìí, kó máa ní à òjò tó rọ̀ lóru ẹ̀ aṣábí, ṣé o mọ̀ pé òjò rọ̀? Máa ní òjò rọ̀ ní ìmọ̀, mo ti sùn, mi ò ní ṣòro, mi ò ronú, mi ò rí nǹkan tí mò ń rò. Tó bá ti wọlé, bá ti pé mo ti pè tí mo pélé tí ń ṣúkọ èdè, máa ti tẹ̀sẹ̀ mo fọlọ́run ṣàrọ̀ ayọ̀ wọlé, ó ti mọ̀ mí, ó máa ra ayọ̀ wọlé nẹ tó máa fi ṣe gbogbo ẹ̀ báyìí. Ọlọ́run ó máa yọ wọlé ni, ó máa sùn, ó ti mọ̀ pé mo ti sùn. Èmi ò ń ronú gbogbo bẹ̀ yẹn. Ẹ̀yin obìnrin, ẹ má fi ronú para yín lórí ọkùnrin. Wàláì, kẹ́ ẹ̀ tẹ̀lé ọkọ yín, kẹ́ ẹ̀ tẹ̀lé báyìí, kẹ́ ẹ̀ so aṣọ ẹ̀ mọ́, kẹ́ ẹ̀ máa so. Bí ọkùnrin bá máa ṣe ṣìnà á ṣe o. Kẹ́ ẹ̀ so aṣọ yín mọ́ tiẹ̀, kálẹ̀ so aṣọ yín mọ́ tiẹ̀. Ọkùnrin mọ bó ṣe máa escape lẹ́gbẹ̀ẹ́. Wàláì, tó tí ò bá mọ bó ṣe máa ṣe.
Ó lè wà láyà, á tún gbé obìnrin lẹ́gbẹ̀ẹ́ ẹjọ́ wa pàtí kan náà, ó lè jẹ́gbẹ́ mọ́tò ló máa lọ mú mọ́. Àwọn míì ṣe ń rúnra wọn mọ́nú mọ́tò torí bò bá lóun fẹ́ lọ tọ̀, ṣé òun fẹ́ lọ tẹ̀lé lọ tọ̀ ni? Ọkùnrin mọ bó ṣe máa ṣe ṣìnà. Ẹ̀yin obìnrin, ẹgbẹ́ ẹ̀mí yín, ẹ máa wo business yín, ẹ máa wo àwọn ọmọ yín, ẹ máa wo nǹkan táwọn èèyàn fi ń dára, ẹ máa wo nǹkan tí obìnrin fi ń dára. Obìnrin tí obìnrin ẹgbẹ́ yín fi ń dára pọ̀ rẹpẹtẹ. You have to focus on your goal. You supposed to have your in as bọ́dún ṣe dé, ó yẹ kí fúnra kóbìnrin kẹ́ni kọ̀ọ̀kan, kóbìnrin kankan kan ti wò pé this is my vision. Ó yẹ ká ẹ ní vision, ó yẹ ká ẹ ní mission. Ṣé ẹ mọ̀ pé mission yàtọ̀ sí vision? Torí èmi mo kàwé débẹ̀, ó yé mi. Kẹ́ẹ̀dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe bó ṣe máa ṣì fún goals yẹ tó o bá ti, because fúnra rẹ̀ ó ti yẹ kó o achieve goals yẹ, kó o mọ bó ṣe máa achieve for the year 2025. Gbogbo àwọn ẹgbẹ́ wọ́n elevate, wọ́n ń ṣe dáadáa, everybody ń sáré pé yé o, kinní kan o, ìgbà kan. Ìwọ lọ pokùnso nítorí ọkùnrin, àbò ń lọ ronú torí ọkùnrin, tó bá lè kápẹ́ síbi kan torí ọkùnrin. Ah, my sister, má bọ̀ ṣe ya 2025. Ọmọbìnrin tó pokùnso yẹn, ó dùn mí o. Kọ́lọ́n kó fọ̀run kẹ́ o. That is so á máa rọrùn wọ̀, tó bá máa rọrùn wọ̀. Adéọlá Ọ̀ṣọ́lá, àbúrò mi, báwo ni o jàre? Má ronú torí ọkùnrin láyé ń bí o ò mọ ẹni tó lè ṣe fún ẹ, tó máa fún ẹ láyọ̀. Gbogbo èèyàn ló wá ya Eleganza, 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 ẹ̀wọ̀ Eleganza, bàbá Eleganza yẹn. Nígbà tó lọ fẹ́ yàwó, gbogbo ẹ̀ ní èmi náà fẹ́ dàbí ìyàwó ọkọ ya, mo fẹ́ dàbí ìyàwó, mo fẹ́ dàbí gbogbo ilẹ̀ fẹ́ di Ṣadé Ọkọya. Number one, Ṣadé Ọkọya kò délé kó ní ìyá tóun bá ń lé kó ní báwo ní tiẹ̀ ṣe jẹ́, ó ń ṣe tiẹ̀ jẹ́jẹ́, everybody ṣe tiwọn. Ìyá tó wá wà nílé yẹn, tó bá jẹ́ àwọn ìyá kíni, wàhálà, ìyá yẹn á ti kú dànù. Alájà kúrò yẹn, ìyá yẹn ò kú, ó ra wà ní level tiẹ̀, level ìyá yẹn bó ṣe wà yẹn. Ṣe mọ̀ pé ó jókòó ara ẹ̀ jẹ́jẹ́, ó ń ṣayé ẹ̀, ojú ẹ̀ ò fọ́, kò fi gírìn. Tẹ́ ẹ bá wo ìyá yẹn lójú, she still beautiful with her age, ó sì dúró dáadáa. Ó wo kí ni nǹkan tí màmá fẹ́ máa lé, kí ni nǹkan tí ìyá yẹn fẹ́ lé fúnra ara yín ni. Tó o bá ti fi rẹ lọ́kàn balẹ̀, báwọn ṣe ń ṣe tiwọn tó ń ṣe, ìyá ẹ̀ tí wọ̀ pé ọmọ tó bí ọmọ ọmọ òun náà jẹ́, ọmọ ọmọ òun náà jẹ́. Bí ìyá yẹn ṣe ń wò nìyẹn, ọmọ ọmọ òun náà jẹ́. Tó o bá ti wà láyé tí gbogbo nǹkan lé ayé yìí tí ò jọ ẹ́ lójú, kò jọ ẹ́ lójú, má yẹ kí nǹkan ayé, tó o bá ti jẹ́ kí nǹkan ayé yìí jọ ẹ́ lójú. Ìyá yẹn ó wà pẹ̀lú ọkọ ẹ̀, àwọn ti ná gbàrà, wọ́n ti ná gbòòrò, wọ́n ti ná wàsà, wọ́n ti wò. Ìyá yẹn ti rí owó. Kí ló fẹ́ jẹ nú oúnjẹ? Kí ló fẹ́ wọ̀ nú aṣọ? Kí ló fẹ́ dà? Ó wà bẹ́ẹ̀ ni, ó ń ṣayé ẹ̀. Ẹ wo irú àwọn àǹtí ẹ mọ́mí jókòó nìyẹn. Nítorí tí pẹ́ tí mo ti rí ìyá yẹn, torí àdúgbò mi màmá yẹn wà. Màmá jókòó ni màmá yẹn. Kò sí nǹkan táwọn ọ̀rẹ́ màmá ni, àwọn ọ̀rẹ́ ìyáálé ni, kò sí nǹkan ṣe ní Eleganza family tẹ́ ẹ̀ ní rí ìyá yẹn ń bẹ̀. Wọ́n tún wá bá ìyá, torí wọ́n ti mọ̀ pé they are family friends now. Wọ́n ti mú ọmọ yẹn bí ọmọ wọn. Ẹ̀yin tẹ́ ẹ máa lọ máa yan lérègún, tẹ́ ẹ ti lérègún, àwọn ọ̀rẹ́ yìí ló máa kọ́ lè dànù eléjì gégégégégé. Tẹ́ ẹ bá wo ìyá jókòó nìyẹn, bí ìyá yẹn ṣe wà yẹn, tán bá nínú àwọn tó jẹ́ wọ́n tán pẹ́ jù láàrin àwọn ọ̀rẹ́ màmá first wife yẹn, ìyá jókòó nìyẹn, in fact she is number one. Tó bá jẹ́ pé kó máa ti kọ́ ìyá ẹ̀ nìkan kókò, kó máa ṣe, ó lè má rí ilé yẹn wọ̀ mọ́.
Kò sí ní tó fẹ́ ṣe. Ibùn mi mọ nǹkan tó ń ṣe gan tí màmá yẹn ṣe bí ìyá jókòó ní ẹ ṣe síkì tó wà láì ó wà ń bẹ̀. Tí ìyá ti bí òfin kò gbẹ́kun ẹ̀mí ẹ̀ gbóná, kò rí nǹkan téèyàn ń ṣe, kò léèyàn, èèyàn ò lé, ó wà lálàáfíà ara ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá epo jẹ́ nìkan tó máa ń ronú, tó ń gbẹ́kàn, tó ń ṣe, mélòó ló fẹ́ jẹ ní ohun tó wà lẹ̀? Wàhálà ìyá ẹ̀ lè ti kú, ṣùgbọ́n kò rí èèyàn. Ìyàwó tó tún wá wà gan kò ní màmá, níbo lẹ fẹ́ jókòó sí? Ẹ lè wà bí o. Nígbà máa gé kéèkì, wọ́n jọ wà ń bẹ́ẹ̀ ni. To be sincere, that is ìgbé ayé, ìgbé ìrọ̀rùn. Tó bá dẹ̀ ti wọ́ fúnra rẹ̀, bá ti fẹ́ nira ẹ̀ lára lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, o fẹ́ pa yín lórí ọkùnrin dé, o lọ máa lọ mu Smirnoff, àbí kí náà pè sniper, kò tí ẹ̀ ṣe Smirnoff ní tèmi mọ̀ mu yẹn, sniper, níbi tí ayé gbé dùn dé. Ayé dùn. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ má pokùnso nítorí ọkùnrin o. Ọkùnrin ò ṣe é pokùnso nítorí ẹ̀, torí pé kí ni? Tó bá kú, ọkùnrin tó rò ṣe fún ẹ fúnra ara ẹ, tó rò ṣe, àwọn ọkùnrin tèmi rí tó máa ń rò ṣe o, tó máa ń rò ṣe, tó máa ń love, tó máa ń ná love dákúdákú dánúdànù yìí, wàláhì, ẹ̀yìn ọdún kan, ó pẹ́ ju ọdún kan, ní tiẹ̀ ní ìran ọkùnrin tó lè dúró ọdún kan kó má ṣe túmẹ̀túmẹ̀ mi ti rí. Obìnrin ló lè wà bẹ́ẹ̀ títí ayérayé, tọkùnrin mi ò ní gorí ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin èyí tó bá love ìyàwó ẹ̀ á dún oṣù 3. Bá love ìyàwó oṣù 3, ó pọ̀ jù, wọ́n tẹ̀lé oṣù 6. Ní belief mi belief, wọ́n á lẹ́pọ̀n ń ro àwọn máa gbọ́ ẹ̀pọ̀n tí ń ro, wọ́n á lẹ́pọ̀n àrò kó lọ da nǹkan síbì kan, ló bá tán. Ìwé wà ní ìsàrè nìkan mú ẹ, nìkan yọ ẹ̀kẹ́ àgàgà oyin tẹ̀tẹ̀ wà lọ fáìn yẹn tó lọ jẹ́ kí kan lọ kó lọ ba ẹwà ẹ tó fáìn jẹ́. Ẹ mọ bí kan ṣe máa ń jẹyàn ní ìsàrè ni torí ọkùnrin. Ìwọ ìkan ń ṣe ẹ́ tọ̀tọ̀, ìkan mú ẹ nígbà tí ó kọ́kọ́ wú, lẹ́yìn tó wú, àwọn ọ̀dín wá ń jáde wọ̀lọ̀wọ̀lọ̀ wọ̀lọ̀ lára àwọ̀ tó fáìn. Ìwọ lè dẹ̀ fà kú yẹn fúnra rẹ̀. Ó tún wá dánwò, tún lọ pọn mi fáwọn èèyàn. Ó yá sá fún kú òjijì torí ọkùnrin. Ọ̀gbẹ́ni kan ní ẹni torí ẹlẹ́kú àríhùn rògbòdọ̀run, ẹgbẹ̀rún ẹlẹ́ á kọjá níbi tó bá kú sí, wọ́n á fi ṣe yẹ̀yẹ́ pálákọrí, wọn á tún yín mú. Ẹni torí ẹpọ̀n kú àríhùn rògbòdọ̀run, ẹgbẹ̀rún ẹpọ̀n á kọjá níbi tó bá kú sí, wọ́n á fi ṣe yẹ̀yẹ́, wọ́n á lákọrí, wọ́n á tún alábọ́kọrí abókókú. Báyìí máa sọ fún ẹnìyẹn ẹlẹ́hùn. Àìgá àwọn tó bá ti pè ẹ́ tẹ́lẹ̀ tó ti fi wọ́n ṣakọ, máa lọ́ mọ olórí burúkú olóṣì ẹ̀ òfìà ó lọ pokùnso ní ṣàǹtorí ọkọ ẹ̀. Ṣé ọkọ ẹ̀ yẹn ṣó fi tọ́mùtọ́mù àbò fi ṣọkùnrin yẹn ṣó fi oyin sínú kíní tiẹ̀ ni? Àbá ló ṣe ṣé tó dẹ̀ wá di ó lọ pokùnso nítorí ọkùnrin? Má bá wọn ṣe o, kò dáa o, kò dáa rárá. So kó o wà, kó o gbégbé ayé ẹ̀, kó o máa rántí òwe ìyá tó ṣe bẹ́ẹ̀ tó ní bókó ilé ò bá ráyè ni àìròjọ́ àìráyè Ọlọ́run má gbé kó bá òkú òta wà rí àwọn tí level ẹ level. Tẹ́ bá lọ wo, mo ti ṣe show kan ní ọdún kan tí mo ní ká ẹ má torí ọkùnrin kú. Obìnrin ò gbọdọ̀ torí ọkùnrin kú. Don't kill yourself. Ẹ má pa ọ̀rọ̀ ayé nítorí ọkùnrin kan. Mo ti ṣe rí, ẹ lọ wo show yẹn, ó wà lórí YouTube. Show yẹn, aṣọ tí mo wọ̀, ojú mi ò fi bẹ́ẹ̀ clear dáadáa nínú show yẹn torí ibi tí mo ti ṣe dark, you understand? Mo kọ́ yín ní àwọn ọgbọ́n tẹ́ ẹ lè lò tẹ́ ẹ máa fi escape, tẹ́ ẹ máa fi escape irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́yìn náà máa ẹ máa ẹ̀yin náà máa tó bá ti ń jáde gbẹ̀jọ́ àmà kàtí bóun bá ti ń múra àti jáde báyìí, wọ́n gan máa bọ́ sínú sí ó máa bọ́ sí toilet, wọ́n máa lọ wẹ̀ ni. Bó ṣe múra, wọn náà máa múra. Níbo ló ń lọ? Àjọ ń jáde, ìwọ náà, èmi náà ń jáde, ó fẹ́ lọ kọ́ rẹ̀ ni. Wàá rí i pé múra ẹ̀, ara ẹ̀ máa wálẹ̀, wàá máa wálẹ̀ ní díẹ̀díẹ̀. Báyìí kọkùnrin kan fún ẹ́ depression time tó bá ti ń múra ẹ̀, ìwọ náà lọ wẹ̀.
Níbo lòun lèmi gan fẹ́ jáde? Mo fẹ́ rọ̀rẹ́ mi kan bẹ̀ yẹn, mo fẹ́ rọ̀rẹ́ mi kan bẹ̀ yẹn. Time yẹn, ẹ̀yin tẹ́ ẹ bá, you understand, wá lọ wẹ̀. Ó bó ṣe múra, wọn náà máa múra. Ìmúra tí ẹ̀yin tó bá ti rí páṣọ tó wọ̀, tó rí páṣọ pé ẹ ó fẹ́ lọ, ìwọ gan fúnra rẹ̀, ah, wá gbọ́ underwear tó jẹ́ pé underwear yẹn wọ́n fúnra wa ti kọ́. Èmi fúnra mi alọ́ underwear mo ní jù. Tí n bá múra tọ́ báyìí ní ojú ẹ̀ ló máa mú underwear máa wá ti wọ ètò fún àyẹ̀yìn tẹ́ bá mọ, tẹ́ mọ ọkùnrin tempt bẹ́ẹ̀ yẹn, wàá wọ̀ lójú ẹ̀, á máa rìn lójú ẹ̀. Wàá lọ wọ àwọn aṣọ tó ya wèrè gan tó máa wọ̀. Á máa níbo ló ń lọ? Mo fẹ́ sáré kí ọ̀rẹ́ mi kan bẹ̀ yẹn, àánú a ní meeting, mo fẹ́ lọ, a fẹ́ lọ ṣe meeting ọmọ ọdún bẹ̀ yẹn. A máa bẹ pa meeting láti jẹ́ òní meeting tìbẹ̀, a ṣe bẹ̀rẹ̀ meeting wa yẹn ni. Ó wà ní júwe fún ẹni tó máa júwe fún ẹni tó bá ti mọ̀ pé kúráńgà gidi, àwọn àti wèrè tó mọ̀ pé ó wà ní àárín family yín kan tó bá wà ní àti kí ní ló dá meeting yẹn lẹ àjọfẹ́, mo fẹ́ lọ jọ́ yẹn gbẹ́ wọn láti bo síbo. Ó gbọ́dọ̀, no, wọ́n lọ meeting kẹ́mi náà sáré lọ kájọ dé, àmàjọ dé wò máa ṣáájú ẹ̀ nífùgàn máa tẹ̀lé kó tó dé. Wàá kọ́ rí wa ní ó lọ́bì kankan, ó lọ́bì kan wà ní jẹ́ ń lọ. Ọkùnrin á máa ṣọ́ ẹ tàbí ní ìṣeré. Mo ti kọ́ yín, mo ti kọ́ yín. Má jẹ́ kó fi ẹ́ sórí bẹ́ẹ̀dì, wọ́n ló máa fi sórí bẹ́ẹ̀dì, ó máa fi sórí bẹ́ẹ̀dì bí tó gbé sùn sí ni. Ó níbi kan tó ń lọ, wà múra, wà ṣe dáadáa, wà ṣe fáin fáin, wà ti ṣe fífẹ́. Níbo ló ń lọ? Ó ti mọ̀ kó máa jáde ńjọ́ yẹn. Ìwọ gan ó ti mọ̀ kó ń jáde, ó ti ní rìn àrí ẹ̀ tó fẹ́ rìn. Ìwọ ò níbi kan tó fẹ́ rìn bọ̀ tí wọ́n gan gbẹ̀mí wèrè gbóná kó mọ̀ pé wọ́n gan wà títì lọ́ra tíkè, kó lọ máa ṣe kinní, kó lọ máa kàtìkè, kó lọ máa ṣe kinní, kó wọn náà kàtìkè lójú ẹ̀. Tó bá ti lajú gbẹ̀ báyìí, tó ti rí pẹ̀fíìmù tó jágbé, à ń gbolo wá dà. Mo fẹ́ sáré dé meeting ni, meeting ìbò ẹgbẹ́ wa nísìnyí. Àwọn ọmọ ìgbà wọn ní ká wá ṣe meeting kan láti bo síbo náà. Mo gbọ́dọ̀ débi à bàbá kan kú àfẹ́ṣọ́ àmà láti jọ wò láti bo síbo náà. Mo gbọ́dọ̀ lọ, mo gbọ́dọ̀ lọ. Tó bá fẹ́ bọ́ sábà ní wọ́n bí ibo lọ́lọ́, wọ́n bí bá mo ń bọ̀, àníjẹ́ ń sáré lọ ibi wọn náà ṣì ń jáde wá mi jáde wá ń bí jẹ́ ká sọ̀rọ̀ náà, mo ń bọ̀ náà. Ó lọ bí kankan wàláì, torí tiẹ̀ ó lè máa bọ tánú ilé yẹn, torí a máa retí pé gbà ló máa wọlé dé. Wà wá torí tiẹ̀ wá lọ, ó lè lọ síbi ibi ọ̀nà ọ̀pẹ̀ kan àdúgbò yín, kó lọ jókòó síbẹ̀, kó kan lọ wá nǹkan kan, kó kan rìnrìn àrè kan lọ. Wàá kàn ń fẹsẹ̀ gbálẹ̀ kiri àdúgbò. Wàláì, ó lè ṣe. Gbogbo obìnrin, ẹ má jẹ́ kọkùnrin kan fún yín láì hypertension, kó fún ẹ láì hypertension. Gbogbo àwọn ìwà mo ti kọ́ yín rí, ẹ lọ wò. Time tí ń lọ rẹ̀ mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ó ti tó 1 hour, ó dàbọ̀. Ọ̀la ajá àwọn ọjà kan lé ní mi ìràyè àti fi wọ̀nyẹn, má bínú. Voile àná yẹn ṣe ẹ bá fi tèmi wọ̀n, jẹ́ ká láì fi tàná yẹn wọ̀n kíákíá. Ah, ẹyọ ọmọ, ṣé àwọn èèyàn, ṣé ẹ má ẹyẹ èèyàn, kí ló ń ṣẹlẹ̀ gan? Ṣé mo gbàdé sáísáí kó wá, sáísáí kó wá ilẹ̀ tíṣú kí tẹ̀ fi colour ẹ̀wọ̀n, colour méje ní 55,000. Sáí down, down, down. Ṣé wọ́n ti tilẹ̀, wọ́n ti ti ẹ̀gbẹ́ lọ́hùn náà? Orí ẹ̀yẹ ya, ìwọ máa yọ, ìwọ náà máa yọ. Ah, máa yọ. Ṣèbá ti gé ògbó colour yìí síta ele 55. Olúfúnkẹ́ Ọládàpọ̀ ní aláàtì ìbílẹ̀ ìgbà ṣàpà kó ṣẹ́rin. Ẹ bá ẹ̀kọ́ ọkùnrin kó fún yín ní hypertension láti bo síbo. Ẹ̀rí pààyàn tó ẹ̀rí pé ó fẹ́lẹ́, ẹ̀rí pàṣọ mi yẹn yọ láàrin, ó fẹ́lẹ́ gan-an, ó fẹ́lẹ́. 55 ni. Ẹ pè mí lórí 070 6 gbogbo wàhálà kó wọlé. Àmàlà tí yóò gùn fẹlẹ̀ fi jẹ́ kó wọlé mi ní fún ìjẹ́ ilé mo ti máa jẹ́ lẹ́yìn gbé kiri. Ní àwọn staff mi yẹn gan. Ẹ ra aṣọ tí mo ń tẹ́ bí mi rajà, ojú òní tí ẹ ní sórí burúkú. Ẹni wá kí yóò ní gbé ọmọ gbé ẹ ní báláyé fọwọ́ tì. 55 náwọn léèsì, ojú òní tí mi ní wá yín tí ẹ bá mi rajà. Ẹ ní ṣubú dànù. Ẹ love mi, èmi náà love yín. So ọ̀rọ̀ tèmi ò pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ o. Mo sọ fún mi pé mi fẹ́ máa ṣe chat pọ̀.
Shirt 55, shirt ó fún àyẹn ra voiles kẹ́ fi gbé, kẹ́ fi gbára ró.